Apá abolẹ̀ yín wà tẹ́ ti ń gbọ́ wa?
Báyìí báyìí, Ìlọrin ni mo wà.
Ìlọrin lẹ́wà tẹ́ ti ń gbọ́ wa. Hello. Ah, Ìlọrin já kúrò ńbẹ̀. Ìlú wo ló máa wọlé báyìí? Ah.
Àwọn Facebook users wa kọ́ máa tẹ àkáǹtì mọ́.
Àwọn inú àti ẹ̀ń dáwọn yẹn lónìí. Hello.
Hello sir o, salaam alaikum sir o.
Wàá sọ̀rọ̀ àwọn àṣìlá orúkọ yín bẹ̀rẹ̀ nípò wá.
Ah, Sirajudeen Saheed ló ń sọ̀rọ̀ sà.
Ṣé ẹ ti jẹ̀bù lánàá?
Mi ì tí pè wọlé lọ́dún ìwọ̀n ẹ̀ṣẹ̀.
Surajudeen Saheed, Saheed oníkiri ẹ̀ náà lẹ́yìn last year. Ah, Saheed oníkiri kan.
Oníṣíkìn.
Saheed oníṣíkìn.
Ẹ̀ àṣà akọ̀dọ́ ènìyàn.
Ah, Saheed oníṣíkìn, ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́. Saheed oníṣíkìn.
Bẹ́ẹ̀ ni sà.
A màmá kú àwẹ̀ yìí.
Ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀wọ̀ ọlọ́àgbà lẹ́sìn fún wa o.
Saheed oníṣíkìn tó máa ń yọ mí lẹ́nu lórí ètò lọ́dọọdún. Ẹ ẹ ó ní lọ́nà àṣẹ ń gbà wọn ló máa transfer owó sí ẹ. Ẹ ti gẹ̀ Saheed oníṣíkìn.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló fà á tí Saheed fi láìkí ṣíkìn?
Ah, ìgbà tí ń ṣe gbogbo ìgbàdì yẹn máa ń rí jẹ́. Ẹ̀kọ́ kan máa ń rí jẹ́ náà ló máa
Saheed, àwọn èèyàn tó ti fún wa lówó lọ́dún yìí, wọ́n ní ká pín fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá gba àwẹ̀ tó jẹ́ pé owó ìṣínú àtowó sàrí yẹn kù díẹ̀ káàtó. Mo wá ní ó dàbí pé Saheed ò ní ìdẹ̀ ń tiẹ̀. Saheed pè mí pé òun lówó lọ́dún yìí o, pé ká máa wulẹ̀ ìwọ́rí.
Níjọ́ wo sà ní ìmọ̀ àpè yìí?
Saheed ò pè mí.
Sà mi tí pè yín.
Ó yá, sọ òfin wo ló wà lórí ètò yìí, òfin wo ló wà ń bẹ̀?
Òfin tó wà ní ètò náà ni pé tá a bá ti wọlé sí lórí Facebook, ká máa share, at least a gbọ́dọ̀ share 20 times. A gbọ́dọ̀ share dáadáa. Sọ̀dẹ̀ tí wàá sọ fún wa lẹ́nìí gbogbo la lọ download QH Radio Accra, tá a bá ti dórí Play Store, àwa táwọn lo Android a máa bá ń bẹ̀.
Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ sí Facebook yẹn ti lọ báyìí. Ẹ̀yin tẹ́ wà lórí rédíò nìkan lájọ máa ṣe lọ báyìí. Ìdí tá a ṣe ní pé kẹ́ lọ download ẹ̀ nìyẹn. Ìgbà míì dẹ́wà tó jẹ́ pé àníwá sórí Facebook rárá, tó jẹ́ pé orí rédíò yẹn láti máa bára wa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Saheed Oníṣíkìn, kí ló gbọ́ nínú ètò tèmi, nínú nǹkan tá a ti ń sọ, kí lè tó dìmú bẹ́ẹ̀?
Láti ẹjọ́ bẹ̀rẹ̀ ètò ní.
Ó yá, sọ nǹkan tó gbọ́ nínú ọ̀rọ̀ tá à ń treat.
Alájà Dáúdù àti Alájà Àbíbá, gbogbo àwọn ló tẹ̀ sí náwó sí ń gbé ká máa fún àwa
Ok, àjọbẹ̀rẹ̀ ètò ní lóòótọ́. Alájà àti kí àwọn alájà wo mo dárúkọ?
Alájà Dáúdù àti Alájà Àbíbá.
Ok, now lórí program tá à ń sọ gangan, kí ló dìmú bẹ́ẹ̀, kí ló gbọ́ nú ẹ̀ ní ṣókí?
Ah, ibi láti bẹ̀rẹ̀ pé Wùmí ti padà jẹ́wọ́ lórí ọ̀rọ̀ DNA.
Pé Wùmí ti jẹ́wọ́ lórí ọ̀rọ̀ DNA?
Bẹ́ẹ̀ ni.
Ibo ni wọ́n sọ pé Wùmí lọ?
Ó lọ sọ́dọ̀ kí ló máa ń tó ọ̀dọ̀ lọ́ọ̀yà. Ó ti ṣàlàyé fún lọ́ọ̀yà nígbà tó lọ gbàgbọ́ pé ẹni òkú ò ní farapamọ́ fẹ́ni tó fẹ́ sin òun ní ọ̀rọ̀ wọn àti lọ́ọ̀yà.
Ok. Saheed Oníṣíkìn.
Mo wà pẹ̀lú yín sà.
Kí ló fẹ́ fi sínú rọ̀lẹ́ yìí?
Láti ẹ̀ lọ fún ṣíkìn náà lẹ̀ kí tiẹ̀ fi wo pé kí fi bẹ̀rẹ̀ àwẹ̀ lẹ́nu.
Ṣé o gbàwẹ̀ lánàá?
Ìṣinú ẹlẹ́ẹ̀kejì.
O gbàwẹ̀ lánàá ni?
Ń gbé ìṣinú ẹlẹ́ẹ̀kejì àwẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì àwẹ̀. Báǹkì wo ni Saheed ń lò tá a máa tètè rí àláàtì ẹ̀?
Ó pè mo tiẹ̀ tó wá ní lọ́wọ́ báyìí.
Tá a bá tètè rí àláàtì, kí ló máa ṣẹlẹ̀ lórí ètò?
Ètò dúró nù.
O gbọ́dọ̀ rí àláàtì, kò gbọ́dọ̀ kọ́ọ̀tì o.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti kọ́ọ̀tì, kí ló máa ṣẹlẹ̀?
Ètò parí.
Tètò bá parí, kí làwọn èèyàn máa ṣe fún ẹ?
Ah, kò ń da káláwẹ̀ máa ṣépè fa.
Ọ̀yà, kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ tó ti fún wa lówó sófà àtàwọn tó sì máa fún wa gá fún yín, kó dúpẹ́ lọ́wọ́ wọn náà.
Ọ̀dà àwọn alájà wa méjèèjì, alájà àbígbà àti alájà Dáúdù, Ọlọ́run bá àlìkẹ́lá àbáwá gbàdúrà wọn.
Àmín o.
Gbogbo nǹkan tí wọ́n fẹ́ bá Ọlọ́run bá àlìkẹ́lá bá mi.
Ọ̀yà, tó wàá ṣàdúrà fún àwọn tó ní lọ́kàn láti fún wa lẹ́bùn fún yín tí wọ́n ti fún wa for now.
Àwọn Aláàjì YMC ta ń retí wọn, àwọn ọláṣẹ́wò àbànà, àwọn bàbá wọn ta ń retí wọn. Sọ náà bá ká bá wa.
OEA Apps official sponsor.
Bẹ́ẹ̀ ni, so àwọn náà bá gbé wọn lọ́wọ́ sókè dáadáa.
Àti
So wọ́n ṣe lérò pé
gbogbo àwọn ìyá wa àtàwọn bàbá wa lórí ètò tó jẹ́ pé wọ́n sì máa fún yín bọ̀, wọ́n ti fún wa.
bẹ́ẹ̀ ni, jẹ́ pé gbogbo àníyàn wọn gan gbà fẹ́ fún wa, èyí tó rò bí àwọn tó máa fún wa gan, Ọlọ́run àti wá jẹ́ kárísì kan wọ́n tó wá fẹ̀ kó ti kẹnu ju àsìkò táwọn fún wa jẹ́ pé ìlọ́po ìlọ́po Ọlọ́run á tún ní fún wa.
Àmín, àmín. Ó yá, pé àkáǹtì nọ́mbà yẹn fún mi ní ṣókí, ká tètè jù ká mọ tá àwọn lórí ẹ̀, ká lè mọ̀gbà tá a máa rí àláàtì.
So 70
70
38
38
18
18
76
76
66.
Ok, ó parí, six mẹ́ta ló parí ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Saheed Abọ́lájí Surajudeen.
Bẹ́ẹ̀ ni.
Èló ni Saheed máa manage láti fi sínú rọ̀lẹ́ yìí?
Ah. Bá rí kí wá rí 3,000. Tó bá ju síbí méjì, wọ́n á bù sábọ́ lọ torí nǹkan tí wọ́n gan.
Ok. Ṣé 3,000 yẹn sì máa yọ bí ẹlẹ́rìndòdò tútù díẹ̀ tí ó kàn máa ra fi ṣe sọ́wọ́ sàlẹ̀?
Kò lè yọ ọ́, máa yá bomi táàpù tí ni.
Nínú ẹ̀ kò lè yọ owó díríǹkì.
Kò lè yọ ọ́.
Ah, ok, máa wojú àláàtì yẹn gbà yẹn. Saheed, ó yá, máa wojú àláàtì, kò gbọ́dọ̀ kọ́ọ̀tì o.
Ó dáa sà.
Tó bá ti kọ́ọ̀tì, ètò parí o.
Ah, kọ́ọ̀tì sọ̀rọ̀. Kò lè kọ́ọ̀tì sà. Kò lè kọ́ọ̀tì.
Ó máa manage 3,000 yẹn àbí tó bá wọlé bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, màá mánéjì ẹ̀ sà.
Mo dẹ̀ fẹ́ kó o mú nǹkan tútù kan sí o ti gẹ̀ẹ́tẹ̀, irú àwọn Pepsi ọ̀rọ̀ bọ̀tẹ́ máa mú gbogbo ọdún tó lọ yẹn.
Ah, ẹ wò ó. Ọlá.
Aláwẹ̀ gbọ́dọ̀ jẹ́ tó dáa, àbó mọ́ ni.
Ah, ẹ ṣé gan o. Máa ṣe wà ní.
Ká máa wo àláàtì yẹn, kò gbọ́dọ̀ kọ́ọ̀tì, kò dẹ̀ gbọ́dọ̀ jábọ́, kò gbọ́dọ̀ kanlẹ̀ o, kó má bàa fẹ́ tàwọn èèyàn tó ṣẹ́kù o.
Ah, mo ti rí o, kíní kí o, ó sanra, ó tún lọ́ra nú.
Èló ló wà ńbẹ̀?
Aláàbà 6,500.
6,500.
Ah, èní ti sẹ́ o.
Èmi ti sẹ̀.
Iṣẹ́, ah, ó ti sẹ̀.
Ó yá, tètè máa lọ ilé oníchíkìn, Saheed oníchíkìn.
Iṣẹ́ ẹ wò ẹ ẹ ṣe ẹ gbé ó yá.
Ó yá, gbéra, ilé oníchíkìn yá. Ó yá.
Ẹ ṣé, Ọlọ́run bá mi sọ lórí o.
Àmì o. Saheed oníṣíkìn, ó ti dá fààyè lẹ̀ fún àwọn tó ṣẹ́kù.
Jazakumullahu khairan.
Saheed oníṣíkìn.
Ó ti dọ̀ṣùpá.
Àyè gbẹ̀ngbẹ̀ ẹ̀rí pé
Ó ke ó sanra ó wá lọ́ràá.
ṣe pé ọpẹ́ ló tọ́ sí gbogbo àwọn tó jẹ́ àwọn fáǹsì wa àti ó fún wa lówó ká máa pè fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Hello.
Náà ẹ kọ́ ni sà.
Ẹ màmá kúrò lẹ́ orúkọ yín bílẹ̀ tí ń pè wá.
Muyideen Abdulmumin ló kọ́ mi sà láti ìlú Ìbàdàn.
Múyìdé Abdulmumin láti Ìbàdàn.
Náà
Ṣé ẹ gbàwẹ̀ lẹ́nìí?
bẹ́ẹ̀ ni sà.
Àwẹ̀ di mélòó?
Ó di méjì sà.
Kí lẹ gbọ́ lórí ètò tèmi?
Wọ́n sọ̀rọ̀ nípa ikú Mohbad.
Kí la sọ ń pa ẹ̀? Kí ni ẹ kàn sọ nǹkan kan tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ rántí ń pa ẹ̀?
Náà wọ́n sọ pé nípa ọmọ tí Wùmí bí.
Òkè.
Ní pé wọ́n ní kí Wùmí ṣe DNA test. Ike bọ́ ti DNA test yẹn bọ̀ kò jẹ́ káwọn èèyàn mọ̀.
Kò jẹ́ káwọn èèyàn mọ̀.
Ike bọ́ dà pé àṣírí kan wà ní àárín òun àti Mohbad.
Àṣírí kan bẹ láàrin wọn àti Mohbad. Òkè. Kí lẹ porúkọ yín?
Muyideen Abdulmumin.
Muyideen Abdulmumin, báńkì wo lẹ ń lò?
Ó pè ní sà.
Opay Digital, Opay Digital. Ṣé ẹ má tètè rí àlá tàbí?
Bẹ́ẹ̀ ni sà.
Tẹ́ ẹ bá tètè rí àlá kí ló máa ṣẹlẹ̀?
Ah, ètò ti bàjẹ́ ní ẹ̀ sà.
Ẹ dẹ̀ ní fẹ́ kí tó bàjẹ́.
Bẹ́ẹ̀ ni sà, mo fẹ́ kó bàjẹ́ lórí.
Ó yẹ pé àká nọ́mbà yẹn fún mi.
990
90
27
27
15
15
6
1 16 àbí?
76 15 76
1576
45.
45. Ẹnìkan pariwo lẹ́gbẹ̀ẹ́ yín, ta lẹ́ni yẹn?
Àwọn tó fẹ́ jẹun pọ̀.
Náà nínú àwọn ọmọ ní kí wọ́n ní sà.
Ṣé lè kéwù lẹ́wà ní?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹjọ́ wà lè kéwù.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹgbẹ́ fòfẹ́ nìyẹn, ẹgbẹ́ fòfẹ́ nìyẹn náà.
Wàhálà salam, kí lórúkọ ti yín?
Orúkọ mi ni Farouk Taofik láti Ìbàdàn.
Farouk Taofik, wọ́n nílé kéwù lẹ́jọ́ wà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin ọmọ ilé kéwù sẹ́ẹ̀lì káfátíà tẹ́ máa kà dáadáa ni o.
Kafatia ẹ̀kọ́ kọ́ ní kí ó náà nù.
Ọyẹ sá, wọ́n nígbà kọ́kọ́ kọ́ lé kéwù ni. Ọyẹ ẹ sáré káfátíà fún mi kí n gbọ́ náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا
Ẹ wo nọ́mbà wọn. Ẹ nóòtù nọ́mbà wọn ṣe wọlé. Ok, ẹ kílẹ̀ kórúkọ tí yín náà?
Farouk Taofik.
Farouk Taofik àti àáfàá kejì yẹn, kí lórúkọ tí wọ́n?
Muhyiddin Abdul.
Muhyiddin Abdulmumin. Kílẹ̀ yìí méjèèjì fẹ́ fi ṣe ní ìrọ̀lẹ́ yìí?
Wà ní sà.
Kílẹ̀ pé?
Ráìsì àti ẹ̀wà ní sà.
Ráìsì àtẹ̀wà lè fẹ́ jẹ.
Náà.
Ṣé ẹ máa ṣe ní abẹ́ máa lọ rà lọ́dọ̀ ya Rashida oníráìsì?
A máa ṣe é sà.
Ẹ̀ẹ́ ìlú lè fi máa ṣe ráìsì yẹn tó máa yọ ẹ̀yìn méjèèjì tẹ́lẹ̀ tó máa ra mú nǹkan díẹ̀ sí kẹ́ tó lọ kí á sámú.
Bàbá yìí bí 3,000 sà.
Ó máa tó ẹ̀yìn méjèèjì.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa wo orí ẹyin, ẹ máa wo orí àláti kí lórúkọ àfa àtàkọ́ yẹn?
Muhyiddin Abdul.
Muhyiddin Abdulmumin.
Àfa Abdulmumin, ẹ máa wo orí àláti tìyẹn ò tẹ́ bá ti rí alert at least 3,000 ẹ máa wà ókè ẹ máa manage.
Náà.
Ẹ máa wò tẹ́ bá ti rí alert kẹ́ jẹ́ kí n mọ̀.
Okay sà.
Ṣé ẹ ti gbọ́?
Bẹ́ẹ̀ ni sà, mo bí mo sà.
Ètò Kọ́dìrì Amusa tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Alert yìí ò gbọ́dọ̀ pẹ́ o.
Sà, mo ti rí sà.
Ẹ ti rí èló lẹ ẹ̀yin méjèèjì, èló lẹ́lẹ́ máa manage?
3,000 naira sà.
Èló ló wọlé?
8,000 naira sà.
8,000, so that ẹ tó lè lẹ́sàn-án mọ́lẹ̀ kí ó tó ṣẹ́kù. Ó ti yé yín. Àwọn tẹ bá rí pọ́nà tó ra ń ka bí iná àti iná lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀ tó ra fi kankan sáà náà lápò. Ó ti yé yín. A tún máa pàdé lọ́la pé ẹ jẹ lẹ́ni òníkẹ́ má tún jẹ lọ́la o, everyday ni o.
Náà.
Ṣó ti yé yín?
Ṣàdúrà fáwọn.
Ó yẹ ṣàdúrà fáwọn tó ní a máa fún yín lówó yẹn, kò ń ṣèmi mo ní.
Ah, okay sà. Àwọn tó ní kó máa fún wa ní wọn máa ṣe ara fún wọn.
Àmín ya Allah.
Gbogbo ibi tí wọ́n yín gbogbo ibi tó ti mú bẹ̀ kò ní tán mẹ́sàn.
Àmín.
Ọlọ́run jẹ́ kó tán á fún wọn.
Àmín.
Gbogbo nǹkan tó ń wù lọ fún wọn ní ti dáadáa wọn bá ṣe fún wọn.
Àmín.
Ọlọ́run bá pa gbogbo wọn.
Àmín.
Lọ́la iná rẹ̀ àwọn ayé láṣẹ dáadáa.
Àmín ya Allah.
Ẹ ṣeun, ó yẹ tètè lọ sínú. Ẹ ṣeun o.
Wàhálà. Ètò Kọ́dìrì Amusa tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Ayé gbẹ̀ngbẹ̀ kìíní ìtọ́fù. Wàhálẹ́kùn salam. Apá abúlé tí ń pè wá yìí.
Salaam alaikum.
Wàhálẹ́kùn salam.
Láti Ìbàdàn ní tàbọ̀.
Ìbàdàn lẹ́yìn náà ti ń pè.
Láti Ìbàdàn sà. Bẹ́ẹ̀ sà.
Kí lórúkọ tí yín?
Abdulwadud Abduljalil láti Ìbàdàn sà.
Abdulwadud Abduljalil.
Bẹ́ẹ̀ni.
Ọdún ilẹ̀ darapọ̀ mọ́ wa ní àbí látọdún tó lọ?
Ọdún yìí náà ni sà.
Ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ alọ́dún tí yín ni.
Bẹ́ẹ̀ sà.
Ok, ẹ má jẹ́ bí yín béèrè. Ìyẹn ò ní pé kẹ́lómi tún lo fọ́mátì báńkì olè ń lò.
Ópè ni sà.
Opay digital, ó dà pé Opay ẹ̀ tiẹ̀ máa ń tètè rí sí fà láti tiẹ̀. Opay. Kí lẹ fẹ́ fi sínú rọ̀ lẹ́yìn?
Ráìsì àtẹwà ni sà.
Lẹ́yìn náà fẹ́ jẹ.
Bẹ́ẹ̀ sà.
Ẹ à ta ló fẹ́ à rédíò náà ti ń gbọ́ fáfáfáfáfá kẹ́ni ẹ wà lórí áàpù yẹn ló dáa jù. Ráìsì lẹ́fẹ̀ẹ́ jẹ àtẹwà.
Bẹ́ẹ̀ sà.
Ṣẹ́wọ̀n alágbàdo.
Wọ́n á dẹ̀ dín ta sí.
Rárá sà.
Ó yẹ júwe, mo fẹ́ gbọ́n tẹ́ fẹ́ jẹ mi.
Ráìsì àtẹwà náà ni sà.
Mi ò ní báyìí jẹ́ ń bẹ̀ ẹ́.
Ní tẹ ráìsì lọ́tọ̀, ní sẹ́wà lọ́tọ̀, ní sì dé ta sà.
Èló lẹ́ẹ̀ fi ṣe ráìsì tẹ́ máa díta sí?
2,000 naira ni sà.
2,000 agẹ́rọ̀ tọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀.
Ó yẹ fún lákàá nọ́mbà yín, ẹ pàkà nọ́mbà yín.
991.
91.
32.
32.
46.
46.
33.
33.
78.
78. Kí lẹ korúkọ yín lọ?
Abdulwadud Abduljalil.
Orúkọ yín kan gùn lórí àká nọ́mbà yẹn, Abdulwadud Abduljalil.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá ti rí àláàtì yẹn, ìfònà kejì tẹ bá fònà sí báyìí, ilé ráìsì yá o. Ó yá, ẹ máa wojú àláàtì yìí, tẹ bá ti rí àláàtì kẹjẹ kí n mọ̀. Àlè ẹ sábà máa manage 2,000 yẹn àbí? Mo lẹ máa manage ẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Ṣé ẹ mọ̀ pé kò gbọ́dọ̀ kọ́ọ̀tì ṣá?
Bẹ́ẹ̀ sà.
Tó bá kọ́ọ̀tì, kí ló máa ṣẹlẹ̀?
Ètò ti bàjẹ́ sà.
Ṣé ẹ dẹ̀ máa fẹ́ kẹ́tò bàjẹ́?
Bẹ́ẹ̀ sà.
Ẹ fẹ́ kẹ́tò bàjẹ́?
Bẹ́ẹ̀ rárá sà. Bẹ́ẹ̀.
Ó yẹ ẹ máa wò tẹ́ bá ti rí àláàtì kẹ́.
Mo ti rárá sà.
Ẹ ti rí àláàtì, èlò ló wà mẹ́ẹ̀?
Mo ti rí sà. 4,000 naira.
4,000 instead 2,000.
Bẹ́ẹ̀ sà.
Ó yẹ ṣàdúrà fún ọ̀tún ní àfún yín lówó, ẹ ṣàdúrà fún ọ̀tún ní àfún yín lówó.
Gbogbo àwọn tó bá kẹ́ máa fún wa lọ́wọ́, Ọlọ́run dákun bá ṣàánú wọn.
Àmín.
Ọlọ́run dákun àìní rí jẹ, Ọlọ́run dákun sọ gangan wọn. Ọlọ́run dákun níjọ́ tí bá ń pọ̀nà, Ọlọ́run dákun mọ́jọ́ mọ́ ní ìjọ náà o.
Àmín o, àmín.
Ọlọ́run dákun Ọlọ́run náà tó yín náà. Èyí náà tẹ́ sponsor wa náà, Ọlọ́run dákun àlàáfíà ara, Ọlọ́run dákun kẹ́fù máa ṣe, Ọlọ́run dákun wá sí fún yín.
Àmín o.
Ọlọ́run dákun.
Ẹ ṣé o. Ẹ ti lọ ṣírun, ẹ ti lọ ṣírun.
Ẹ sà.
Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀.
Ayé ìsọ̀rọ̀ kan ẹ ló dàbí pé ó pè yẹn pè.
Ó pè, ó pè, ó
Ayé gbẹ̀ngbẹ̀ ní ó pè yẹn pè, ó pè yẹn fẹ́ pè, ó pè fẹ́ pè. Hello.
Assalamu alaikum.
Wàhálà salam, obì wọlé, obì wọlé, àwọn fámílì àwọn àdàkéwì.
bẹ́ẹ̀, for the first time. Bẹ́ẹ̀.
Apá abẹ́rẹ́ tí kò wá yìí, ó jàre.
Mi ò ìyá àtàmì ló ń sọ̀rọ̀ sá o.
Láti bo?
Ìbàdàn láti ìlú Ìbàdàn.
Ègé. Ìbàdàn Ègé.
Bẹ́ẹ̀ ni o,
Ṣé ẹ mọ̀ pé kò gbọdọ̀ kọ́ọ̀tì ṣá?
a kò gbọ́dọ̀ kọ́ọ̀tì, àwọn kọ́sítọ́mà dáadáa ni.
Kọ́sọ́mà dáadáa, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
A ti mọ òfin tó rọ̀ mọ́.
Ẹ ti mòfin tó rọ̀ mọ́. Ó yá, kí lẹ gbọ́ lórí ètò tèmi gan?
Mo gbọ́ ọ̀rọ̀ nípa pé Wùmí ìyàwó Mohbad ti lọ jẹ́wọ́ fún lọ́yẹ̀ lórí ọmọ.
Ok. Kí ni ọwọ́ tí wọ́n ló jẹ́ yẹn?
Ipò ọmọ yẹn ò kí ń ṣe ọmọ Mohbad.
Ok. Kí náà ló sọ pé ó ṣẹlẹ̀ sí ìyá Mohbad ń bẹ̀?
Wọ́n náà ti fi wàsó gba dọ́là lọ́wọ́ ìyá Mohbad.
Gbà wà fún lọ́rọ̀ wọn. Kí náà fún wọn tó fi gbà lọ́wọ́ wọn?
Tẹ́kínọ́fọ̀n.
Tecnophone, báńkì wo lẹ lò?
GT Bank.
GT ẹ ní ó pè.
Bẹ́ẹ̀ ni sàbọ̀ aláti owó ètè máa ń wọlé sórí ẹ̀.
Ó yẹ ẹja try ẹ wò, ẹja try ẹ wò. Ó yẹ pàkà nọ́mbà fún mi. Ẹ pàkà nọ́mbà. Ah, ẹ ló ẹ pàkà nọ́mbà. Ah, wọn tí kúrò. Ẹ ló ẹ pè àká nọ́mbà.
04.
Ah, Ọlọ́run máa yọ yín o. Mo ṣe bó ti já ayé òní mélòó?
Àrárá.
Ó di márùn.
Ó di márùn-ún. Ok.
Ó di mẹ́rin, ẹnì karùn-ún ni.
Ok, ó yẹ pàkà nọ́mbà fún mi.
04.
04.
49.
49.
58.
58.
67.
Kílẹ̀ pé? Kílẹ̀ pé?
67 67.
67.
53.
6756.
53 3.
53. Kí lè afẹ́ fi ṣírun lẹ́nu gangan? Ah, ẹ jẹ́ ká wò dáadáa o.
Iṣu àtẹyin ló wù mí kí n fi ṣí ni.
Ah, iṣu àtẹ̀yìn lẹ́fẹ́ jẹ.
Nílùú Ìbàdàn.
Àǹtí Àmínà.
Tán.
Ẹ tó àkà nọ́mbà yẹn pè.
04.
04.
49.
49.
58.
58.
67.
67.
53.
53. Iṣu àtẹ̀yìn àbí?
Bẹ́ẹ̀ni.
Lówù yín jẹ́ ìsí àkàmì náà Àbíkẹ́.
Bẹ́ẹ̀ni, olówù mi jẹ lẹ́ni sà.
Ah, bó lẹ̀ ṣe wù yín jẹ ẹ ká fún yín ni o, àbí kílẹ̀ rò?
Máa ṣe ń rọrùn sà.
Ọmọ kan ń ké lọ́dọ̀ yín, kí ló fà tọmọ yẹn fi ń ké?
Ọmọ mi ló ń ké sà.
Ṣé o náà gbàwẹ̀ ni?
Kò tí tó máa gbà ló sì kéré.
Ah, mo rí pé ó ké lẹ́ẹ̀kan ní kí wáyé ló fi ń ké? Kò yẹ kó ké. Èló lẹ máa fi prepare sùn yẹn?
Ó yẹ kí 3,000 tó gbogbo ẹ̀ sà.
Ó yẹ kó tó. Ẹ máa fọmọdé náà níṣu jẹ o, ẹ má dájẹ́ o.
Kẹ́dẹ̀ fẹ́ yín sílẹ̀.
Àjọmọ́.
Kẹ́ẹ̀dẹ̀ ra tọ́ ẹyin sí lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa wojú àláti tó bá ti wọlé kẹjẹ ká mọ̀.
Ok sà.
Kò gbọ́dọ̀ kọ́ọ̀tì ṣáá, ṣe é mọ̀ bẹ́ẹ̀? Kò gbọ́dọ̀ kọ́ọ̀tì, ṣe é mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ má jẹ́ kó kọ́ọ̀tì o, kò gbọ́dọ̀ kanlẹ̀, kò lè gbọ́dọ̀ kọ́ọ̀tì o.
Ètò Kọ́dìrì Amusa tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Èló lẹ́lẹ́ máa fi jẹ iná àti iṣu?
Mo ní 3,000 sà.
Ẹja máa wọlé àláti yẹn káwọn nǹkan tó bá wọ bẹ̀ náà.
Ok sà.
Ẹja wò, ẹyin lẹ́ máa sọ tó bá wọ bẹ̀ fún wa.
Ètò Kọ́dìrì Amusa tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Àdúrà ni pé GT Bank yín kọ́ ló má jẹ́ kán disappoint wa o.
Ọlọ́run ní jẹ́ kán disappoint.
Àmín, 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 àmín. Àláti yín là ń retí báyìí. Àwọn tí àyà tó fẹ́ dá ṣètò gan wọ́n ń try láti wọlé. Ó dàbí pé a máa tó gbé kọ́ọ̀lù àyà tó fẹ́ dá ṣètò náà díẹ̀, à lè ti bọ́nú ara wọn. Ṣé ẹ ṣì ń wà, ẹ ń wà láti yín àbí?
Sà, kò tí ì wọlé ni sà.
Ok, àǹdúrò, ẹ wá wò rí àkànjú, àwa ń bẹ. Àwa ń bẹ, àwa ń bẹ.
Ok sà.
Àwa náà kánjú. Àwa ń bẹ, àwa ń bẹ. Ah, GT yìí ó ṣe díẹ̀ ṣá.
Ó dẹ̀ wá ń tètè wọlé, nẹ́tíwọ̀kì ló fà á.
Ẹ wá wò rí, ṣé ẹ ti mọ̀ kó kò gbọ́dọ̀ kọ́ọ̀tì, kò dé gbọ́dọ̀ kanlẹ̀, àjọ wà ń bẹ̀ ni. Ìgbà àti níbi tá a máa sùn yẹn. Ìdílé máa ń wà gbà míì náà, ó máa ń wà, ó máa ń rí rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ ṣé gan ni o, mọ́mí wa Alhaja Abibat, ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́ wa Alhaja Abibat, ẹ kú ìtọ́jú wa. Àmòrí à ibùgbé olè àti ìrònú tẹ́ ẹ̀kọ́ yìí, ẹ ti ń ṣe rìhásà ìtẹ́lẹ̀ ni. Àǹtí àmì náà ni wọ́n ti rí àláàtì ni ò tí ì jẹ́ ká tẹ̀síwájú o. À ń retí àláàtì. Mo rántí ọdún tó lọ, ẹni ẹ kàn rò ní pé àláàtì ò tí ì wọlé, kí n mo lè ṣe o, olóòlù ẹ̀fẹ̀ káwọn èèyàn jẹ lónìí, àfi fíw lọ́ba kọ́ tiẹ̀. Ẹ̀gbọ́n, kí ló dé fi kọ́ tiẹ̀? Ó lóun fẹ́ káwọn èèyàn mi ò jẹ́. Ẹ ti kó báwọn èèyàn. Ìpàdé dọ̀là wọ́n ní àmúdárọ̀ ọ̀rọ̀ kan lè iṣẹ́. Ẹ kó bá wọn jẹ́jẹ́ stíkálì ní, kì í ṣe pé ẹ dáràn. Àǹtí àmì náà ṣe wà ń bẹ̀.
Mo wà ń bẹ̀, omi gbọ́dọ̀ tọ́ọ̀ṣì ẹ̀.
Ìdí tí mi ò ṣe kí n sọ iye tí mo kílẹ̀ pé.
Wọ́n wọ́n wá kù. Àwọn ìyẹn tún máa ń tètè wọlé ju credit alert.
Ọyẹ tó ẹ wo nu áàpù yẹn náà ká wò. Ìdí tá a ṣe kí n fẹ́ sọ yìí tá a sẹ́ndì fún yín nìyẹn. Tá a bá ti sọ yìí ẹ̀ fún wa kẹ́ni mo ti rí. Àwa dàbí ẹ bọ̀tà ní sọ, ẹ̀yin lè máa sọ yìí tẹ́ ẹ rí mẹ́ fún wa.
Ok sir.
Ó ti wọlé o.
Ó ti wọlé.
Sà.
Èló lẹ rí mbẹ̀?
₦1,000, sà.
Kí lẹ pé?
5,000, 5,000.
Èló lẹ ló dẹ̀ máa tó yín fi ṣe ẹyin àti kíni ẹ?
3,000.
3,000, five dẹ̀ wọlé.
Ẹ ṣé gan ni kàjàzákùlọ̀ ọ̀kàìlà.
Ó yá, àǹtí Àmìnà, ẹ bá ti fònà báyìí, ilé oníṣu àtẹ̀yìn ni o. Ó yá, ilé oníṣu àtẹ̀yìn yá, ilé oníṣu àtẹ̀yìn ó yá. Ah, kọ́ọ̀lù tí ọmọ ti dàpọ̀ mọ́ra wọn báyìí.
Gbogbo ẹ̀ ti di búlẹ̀búlẹ̀.
Àwa mọ ilé ìta fẹ́ gbé báyìí. Wàláì tàlà, ó ti jápọ̀, ó já, ó ti wá ti ó jápọ̀ débi wípé gbogbo wa ti wá hangi báyìí, ó ti hangi bá a ṣe ń bá yín sọ̀rọ̀.
Kò wá sí ìtọ́ṣe gbé.
Ah, ìjọba àwọn kù sí dẹ̀dẹ̀, aráyé ẹ yí padà o. Ah, ó jápọ̀ pátá, ó jápọ̀ tán yányán. Ah, ẹ má bínú, gbogbo ẹ ti hangi ni o.
Ẹ ní sùúrù o.
Gbogbo ẹ ti hangi báyìí.
Everybody ló fẹ́ jẹun.
Ó ti hangi tabadẹ ìkẹ́kẹ́ abadẹ ìkẹ́ nìkan hello.
Fẹ́ dá sétò gan wọn jẹ́ kọ́rẹ́.
Ah, àwọn Mr. Seun làwọn eléyìí, àwọn Mr. Seun náà rápálá wọlé. Báwo lẹ ṣe wọlé náà? Wọn ò fún yín màrí.
Ẹ̀rọ Ọlọ́run wọ́n fún mi pa. Ó ti lé ní 1 hour tí mo ti gbà gbà mo ní hàn àwọn aláwẹ̀ náà fẹ́ẹ́ ká gbá mi ètò báyìí.
Tó Mr. Seun, ẹ bá wa dá sọ̀rọ̀ tá a gbé wá o, ẹni pé ní ìtú tọ́ọ̀fù díẹ̀.
Ẹ wò ó. Àfi sùúrù bàbá, àfi sùúrù.
Ẹ bá wa dá sí i.
Jẹ́rí pé ẹ̀rígbọ́n náà ti fojú àṣetì hàn báyìí sí.
Ó ní agbára.
Ti fojú àṣetì hàn. Lọ ní tẹ̀rí nísì ọ̀rọ̀ tí nǹkan tí ẹni pé fún ara ẹ̀ ló wá fẹnu ara ẹ̀ padà wá sọ. No, then nísì tó ti wá fẹnu ara ẹ̀ sọ ń sìn ín báyìí sí pé ṣúọ̀ because kò sọ ní sọ wípé òun ṣúọ̀, ó kàn sọ ní sọ wípé òun ò ṣúọ̀, kò tí indirect ló lé ẹ òun ò ṣúọ̀.
Ayé máa fọ́lọ̀ kí nìyẹn.
Òun ò ṣúọ̀.
Lọ́kìrì òun ò ṣúọ̀ dẹ́ ẹ òun ò ṣúọ̀, kí ló mú tí ò fi ṣúọ̀? Kí ló mú tí ò ti sọ̀rọ̀ láti lè fún òun ò ṣúọ̀ tó wá jẹ́ sí i lójú àwọn fún òun ò ṣúọ̀? Then nísìnyí tó ti wáyé sọ̀rọ̀ sí definitely ikú tó pa Mohbad, definitely ó yẹ kó ti ṣàlàyé, á ṣàlàyé ọ̀nà kó tẹ̀ jẹ́ pé ó máa lóun ò ṣúọ̀ fún yẹn náà. So àbí ó yẹ kó lè ṣàlàyé yẹn náà fẹ́ni pé ó já agbẹjọ́rò ẹ̀ náà, ó yẹ kó lè ṣàlàyé fún agbẹjọ́rò ẹ̀ náà. So kó jẹ́ ká mọ ibi tí à ń lọ. Ọlọ́run tí ó fẹ́ tú wọn ní àṣírí, òun ló jẹ́ kí Mohbad kó lọ kó sínú Kàrímọ́, because kò ń ṣe Kàrímọ́ kankan fún ara ẹ̀ ní sọ̀rọ̀ jáde, kò ń ṣe Kàrímọ́ kankan fún ara ẹ̀ nínú Mohbad ló lọ kó sí nínú, because ó wo pé ó ti gbọ́ pé mo lòun lè gbà fún àwọn ará, òun ló fi lọ kó sí Kàrímọ́ nínú, because ó ti wò pé ó dà pé gbogbo ilé wọn tó ń tì wọ́n lẹ́yìn gangan lélẹ̀, jẹ́ kóun lọ kó sínú. Tóun bá kó sínú àti bẹ́ẹ̀ nìkan ti máa dàrú wa. Ẹ̀yin náà wò ó, mistake ti wọ́ wa nísìnyí, àárín wọn ò gúnrégé mọ́, gbogbo nǹkan ti dàrú, gbogbo nǹkan ti scatter. So káṣírí tó wá padà sí. So Ọlọ́run tó fẹ́ tún wọn láti lórí kó lọ kó sínú Kàrímọ́ gbọ́dọ̀ ọ̀gbọ́n Ọlọ́run ọba kò kí ń ṣe kẹ́lá mọ̀ á ṣe pé ni.
A dẹ̀ ti ń sọ tipẹ́ pé ìdájọ́ máa jáde.
Bẹ́ẹ̀ni, then nọ́ọ̀sì ni kó wá máa lọ gba àdúrà pẹ̀lú ìyẹ́ ẹ̀, kí ìyẹ́ ẹ̀ má ṣe kí ni kó má gbé yàbọ̀ dání, kó lọ jókòó ibi tó bá mọ̀, bóyá ṣọ́ọ̀ṣì náà mọ̀ ni, bóyá mọ́ọ̀sì náà mọ̀, kó lọ tètè máa lọ gbàdúrà, because ibi tọ́rọ̀ yẹn lọ gẹ́gẹ́ bí nǹkan tí ìpàdé bọ̀ orí ẹ̀ náà ti gbé ọ̀rọ̀ yẹn padà, ẹ máa rí orí ẹ̀ náà ti gbé ọ̀rọ̀ yẹn padà bọ̀, because kò easy láti sọ wípé because nígbà tó máa wà lọ́wọ́ àbọ̀ sí wọ́n lè jẹ ilé kan abẹ́rẹ́ mistake ní nọ́ọ̀sì ti ṣe mistake fún ní abẹ́rẹ́ nọ́ọ̀sì yẹn, òun ló gbábọ̀dé ní ara ẹ̀. Nǹkan tó máa fẹ́ sọ nìyẹn. But nísìnyí tí ìyá ẹ̀ bá ti lọ bẹ̀rẹ̀ àdúrà, táwọn èèyàn bá dẹ̀ dákẹ́ tó bẹ̀rẹ̀ sí pariwo, wọn ò ní lè gbé ọ̀rọ̀ yẹn gbà tẹ̀ mọ́, wọn á tún máa lọ tẹ bọ́tì ibi tó fẹ́ gbọ́rọ̀ yẹn gbà. Báàbọ̀ tó dẹ̀ gbé kúrò lẹ̀, wọ́n gbé padà lọ síbẹ̀, wọ́n mọ̀ nǹkan tó ṣe, because torí ọjọ́ kòrónà wọn ò fẹ́ kó tún yọjú.
Again.
Wọn ò fẹ́ kó yọjú, wọn ò fẹ́ kó yọjú. Ẹ máa wò ó sí tó máa fi tọ́lá tó tún là ń sìn, a máa gbọ́ Déètì tó máa mú fún corona, wọn ò fẹ́ kó yọjú ni.
Wọn tún fẹ́ kó yọjú again.
Because wọ́n mọ̀ kó ti máa wọn ò fẹ́ kó yọjú ni. Ọlọ́run bá dẹ̀ máa jù wọ́n lọ. Èbí bẹ̀rẹ̀ tẹ̀tẹ̀ náà wà. Ẹ ká máa wo ibi tá máa já sí.
Ah, ọ̀rọ̀ yìí ní agbára o, ọ̀rọ̀ yìí ní agbára o.
Ọlọ́run bá wọn ṣiṣẹ́ lásán máa Mi ìgbọ́ bí tí ìmọ̀lẹ̀ òkùnkùn tó ti borí ìmọ́lẹ̀ mi ìgbọ́ rí.
Láíláí.
Tó o sọ̀rọ̀ fún mi. Ẹ jẹ́ ká máa bẹ́ tó bọ̀ lórí àwọn aláwọ̀ ká má dí wọn lọ́wọ́ wọ́n lè rí nǹkan tó ṣe.
Torí àwọn Mr. Seun ní àwọn aláwẹ̀ ọ̀fẹ́ jẹ́ agbádùn ètò báyìí o.
Wọ́n fún àwọn pamọ́ àárín ni.
Ẹ ṣeun Mr. Seun, ẹ ṣe gan ni látàgègè. Ah, Agége lọ̀gá ń gbé o.
Síra wàhálà. Ètò Kọ́dìrì Àmúsà tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni mímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́tún lọ́tún lọ́wọ́.
Mr. Abatunde,
Ah, àdúpẹ́ o.
ṣé wọn fún ipa lójú ọ̀nà?
Ẹ wo, mo ti ń try láti wọlé, ó ti lé ní 150 times ní second program yìí. Mo ti tẹ fóònù, tẹ fóònù, tẹ fóònù. Ah,
Mr. Seun láwọn aláwẹ̀ òjì àgbádùn ètò báyìí o.
ẹni mi ò bínú. Ẹ mọ̀ pé tọ́lọ́run náà ni gbogbo wa ṣe.
Bẹ́ẹ̀ni,
So kò bí bínú, kò bí bínú.
Tó ẹ bá wa dá sí i.
Adẹ̀kú ẹni kẹ́kọ̀ọ́ kí i pé àkó àṣekù ọjọ́ bí mi ò ráyè pé wọlé láti gbà yẹn pé mo kí yín.
Ẹ wo ókè láti jẹta. Ó ga
Bẹ́ẹ̀ ni, bí mo send voice note, mi ò bóyá ẹ rí.
etí ẹ̀ rí i.
Mo adúpẹ́ pé ẹ̀mí wà, adúpẹ́.
Bẹ́ẹ̀ ni, adúpẹ́ lọ́wọ́ náà.
So program nìyí, mo ẹ̀ṣẹ̀ wo ti first one tẹ́ ṣe, the second one náà mo ti wà bẹ́ẹ̀ tipẹ́, mo ti wà bẹ́ẹ̀ tipẹ́ tipẹ́, àráyè wọlé ni.
Ókè.
So àdẹ̀kú Ramadan yìí o, ẹ̀mí àṣìkà o.
Ẹ wo àmì àmì.
àmì àwẹ̀ ń gbà lọ́pọ̀lọpọ̀.
Ayé bọ̀bọ̀ láwẹ̀, ayé bọ̀bọ̀ ti jà bí ayé bọ̀bọ̀ ti jẹun tọ́lẹ̀ kan ọwọ́ aláwẹ̀ ń gbọ́ àwọn lẹ́yìn oúnjẹ.
Àwa náà bàbá yín gbà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ah, ṣé oúnjẹ tó jẹun láta?
Ó ti ẹ̀ náta ẹran yẹn ò kàn tóbi púpọ̀, àwọn ẹran kéékèèké yẹn kó sínú ẹ̀.
Ó láta díẹ̀.
Ẹ kò bàrẹ̀ jẹ́. So Alhaji, ṣé rí Prime Boy tó tún gbé yẹn, sọ̀rọ̀ mi yé yín,
À ń gbọ́ sà.
Bẹ́ẹ̀ni,
kí a máa gbàdúrà fún Prime Boy o, kọ́ má lọ fi nǹkan ṣe bọ̀bọ̀ yẹn o. Torí ṣé ní Nàìjíríà kò sófin Nàìjíríà, wọ́n lè pa anybody at any time, wọ́n believe pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé láti lẹ̀ ọlọ́pàá, ẹ̀gbọ́n ọkọ àbúrò ìyàwó mi yẹn gangan tó jẹ́ senior police, òun gangan ló ń pilot nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. A gbọ́ pé ìyàwó mi recruit ni nínú ọlọ́pàá, but ọkọ àbúrò ìyàwó mi yẹn, ìyẹn yẹn gangan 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 ni ló ń pilot wọn níbi ọlọ́pàá, section ọlọ́pàá. Ọkọ àbúrò ìyàwó yẹn ló jẹ ògbó yẹn. Ṣé dé wọn ẹ mọ̀ ọlọ́pàá Nàìjíríà, olóyè burúkú ló pọ̀ nù wọn. Àwọn Nàìjíríà gan à ní believe nù wọn. À ń rí lójúmọ́ ládùúgbò mi báyìí náà tó lè máa wá rob, ó lè wá rob a whole street complex, wọ́n rob complex. Àwọn ọlọ́jà àdúgbò dẹ̀ mọ́lẹ̀, wọ́n nà wọ́n, wọ́n sọ wọ́n mọ́lẹ̀, wọ́n dẹ̀ gbọ́ ọlọ́pàá kó wá mú àwọn olè yẹn. Ẹ believe pé for one good one week ní àwọn ọlọ́pàá fi ń raid street yẹn ni wọ́n kó everybody tó torí pé wọ́n nà àwọn olè. So kí ni impression tó ń fún àwọn olè? Kí ni impression tó ń fún àwọn tó ń ba nǹkan èèyàn jẹ́? Ọlọ́pàá gangan ló lè, ọlọ́pàá gangan la pààyàn ní Nàìjíríà. Àwọn náà promote nǹkan tí ò dáa. Just àná ní street kejì mi náà mú ọlọ́mọ ọmọ tí ò wọ 18 years pẹ̀lú toy gun, wọn wá rob lóru. Àwọn ọlọ́jà àdúgbò ló mú wọn.
lánàá lánàá yìí, lánàá tó lọ yìí.
Lánàá tó lọ yìí
Ah
ni wọ́n mú ọmọ yẹn, àwọn méjì ní toy gun lọ́dún wá rob nìkan bíi tó 12 lóru. Àwọn ọlọ́jà àdúgbò ló mú wọn. Wọ́n dẹ̀ pe àwọn ọlọ́pàá lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlọ́pàá sọ fún wọn pé wọ́n kọ́kọ́ send owó epo kọ́wọ́ tó wá.
ah, ká lọ gbà lọ́wọ́ ìjọba.
Ṣé ìlú wọn lẹ́tara ìlú yìí, ọlọ́pàá, ọ̀rọ̀ ọlọ́pàá mi ti fi máa gbọ́ sí tí wọ́n rà tán. Tí a bá ṣọ́ra, Plan Wùnmí àti ìyá ẹ̀ àti ọkọ àbúrò ìyá Wùnmí, plan wọn fún Prime Boy kò ń ṣe nǹkan tó dáa, tó wọ́n mọ̀ pé ẹnu ẹ̀ ní final say wà. Wọ́n dẹ̀ fi kọ́ sí ọmọ yẹn, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, a kò máa pariwo ní. Tó bá dẹ̀ ti mú Prime Boy kú lẹ̀, case ti tán.
Case ti tán.
Tó wọ́n fi lè silence Prime Boy, case ti tán. Ọmọ gbogbo wọn mọ̀ pé Prime Boy is the joker fún case Mohbad yìí, so wọ́n wá all means láti silence. Ok, kí ló ṣe tó tún fi detain again? Kí lọ́mọ yẹn ṣe? Náà Wùnmí jáde, ó ní òun ò sọ pé Mohbad ló lọ́mọ. Test tí wọ́n lọ ṣe, DNA tó lọ ṣe, níbo ló ti mú sample tó fi ṣe DNA Liam? Ṣé sample àwọn Wùnmí ló lò ní, àbí níbo ló ti mú sample? Àbí àwọn Mohbad ló fi sá ló fi jẹ́lẹ̀, àbí kí lọ́múláyà Mohbad tó fi ṣe sample fún Liam, tó fi sọ pé òun dá tí òun mọ̀, òun sọ pé Mohbad ló ní Liam?
Ẹ rò pé bó ṣe rí yẹn sìn, ara ìyá Mohbad náà ti máa fẹ́ mú un, ṣé bó ló ń tẹ̀lé wọn kiri.
Ok, ó yẹ fi hàn wá pé ikú Mohbad, Wùnmí gángan, ìyá Wùnmí àti ìyá Mohbad wọ́n lọ́wọ́ sí ikú Mohbad nìyẹn, because ìtọ́ fi ń pọ̀ ṣoṣo tẹ̀lé àwọn ọ̀fẹ́ káàkiri yẹn tún ní náà. So àwọn mẹ́ẹ̀ẹ́ta jọ mò ń pa kú ọmọ yẹn ni. So àdúrà ń gbà sí ni pé ká má fi kankan ṣe Prime Boy dẹ̀ kí nọ́ọ̀sì náà. Mo ti sọ rí, mo ní tí nọ́ọ̀sì ò bá ṣọ́ra, orí ẹ̀ lè ajiri ọ̀rọ̀ yìí máa ṣí mọ́ lórí. Tóun náà bá ń kó ẹnu gbogbo nǹkan tó rí, because lẹ́yìn Prime Boy, nọ́ọ̀sì tún ní ẹlẹ́ẹ̀kejì tó lè tọ̀mọ́ ìsọ̀rọ̀ yìí, torí ìwọ náà pè, ìwọ ló wọlé wá, Prime Boy wọlé wá. But nǹkan tí Prime Boy ti mọ̀ before kí Mohbad tó kú, ó wà very vital. Now ìwọ ló wá wọlé wá, orí olóògbé ńlẹ̀, and you said it yourself pé ó ti wà lifeless kó o tó wọlé. As a mature lady, as a learned nurse, ó yẹ kó rí àwọn kankan tó strange lára Mohbad nígbà tó dé.
Ó yẹ kó ní kí
So why tó keep silent, tó bẹ̀ sọ̀rọ̀?
Òun náà máa sọ̀rọ̀.
So tí ó bá ṣọ́ra, òun ló máa ṣẹ̀wọ̀n Wùnmí.
Tó rán ní pé nọ́ọ̀sì bóyá wọ́n ti fún un ní nǹkan, ẹni kó ń dákẹ́ jẹ́jẹ́.
Ó dákẹ́.
Wọ́n ní bóyá òun náà ti gbà kan.
Ah, mèrè lọ́jọba lọ́fọ̀rọ̀ ẹ̀ ṣe ọ́ lọ ti sí kòtò ní.
Bẹ́ẹ̀ni.
Owó ẹ̀wọ̀n ẹ̀ lẹ́gbẹ̀lú kan ló ti gbowó, owó ẹ̀wọ̀n ẹ̀ ló ti gbà yẹn, owó ẹ̀wọ̀n ẹ̀ ló ti gbà yẹn. So kó jókòó síbẹ̀. So ẹ wo ọ̀rọ̀ yìí, Ọlọ́run bá wa ṣe bọ̀. Àánú Prime ló kàn ṣe mí, àyà mi dẹ̀ ń já fọ́mọ yẹn kó má lọ fi nǹkan ṣe. Àdúrà náà máa gbà ní ká dẹ̀ máa pariwo lẹ́wọ̀n Nigerian police lójoojúmọ́, nǹkan ò gbọ́dọ̀ ṣe.
Kódà later ni wọ́n sọ pé Later ni wọ́n padà gist wa pé Wùmí ló competition against ẹ̀.
Èèyàn mẹ́rin ló fẹ́ kọ petition.
Bá a ṣe ń ṣètò lọ́wọ́ ìròyìn yẹn wọlé sí mi lọ́wọ́
Wùmí nìkan ló gbọ́dọ̀ máa gbọ́ sí ẹ̀ ni?
Wọ́n ní Wùmí ló
Ṣé Wùmí nìkan ló gbọ́dọ̀ máa gbọ́ sí ẹ̀?
Àbí.
Ṣé ó ok, nígbà tó bá di kú, wọ́n ṣe lọ mú Wùmí pé ó wà lé ó mọ̀ gbàtọ́ olóògbé kú, ṣèbí inú àmúlò ló ẹkú mi wà, inú àmúlò ẹ̀ka àdúrà wà, inú àmúlò ẹ̀kí dàrúsà wà. Wáyé tí wọ́n ṣe ríran gbé àwọn yẹn tó wọ́n ẹ̀ẹ́dẹ́ ẹ̀kọ́ gbé ló wá competition. Ah, ok, ṣé Prime Boy nìkan ni ó mọ̀ pa àkọ́tún ṣẹlẹ̀ sí Mohbad ni? Wáyé tí kò competition against Spendi? Wáyé tí kò competition against nurse? Pé Prime Boy nìkan náà ni wàhálà ẹ̀. So agbègbè kan sọ pé káwọn sọ pé Wùmí ló pa ni. To me, I will say it clear and loud and clear, Wùmí ló pa Mohbad, Wùmí ni. So kí wọ́n ló ń kọ́ bá fún ìyá tó sọ̀rọ̀ láti 6 months ago?
Wọ́n á
Kí ló tí àwọn sọ̀rọ̀ sí family wọn apààyàn ni wọ́n, family wọn Mohbad kọ́ láwọn kọ́ tó kọ́ máa ṣe báyẹn fún. With the things tó wà on ground, Mohbad is not the first victim. Wọ́n ti ṣe sí so many people tó ti jẹ lọ tí Mohbad há wọn lọ́rùn ni. So àdúrà máa gbà ní pé kọ́ ọ̀nà ṣàjọ kó lọ́ra Prime Boy kó má fi pọ̀ sí. Àdúrà tèmi nìyẹn.
Àmín, ẹ ṣé.
Ẹ kí fún ẹlòmíràn láàyè kọ́ ráyè wọlé. Ẹ ṣe gan.
Especially àwọn aláwẹ̀.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀ẹ̀kan kan wọlé so kọ́ lè jàǹfààní àwẹ̀ àti kí o akó Ramadan náà ẹ̀mí.
Ó ti dọ̀ṣùgbà tó ń tán mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ ní mímọ̀, tó ń kọ́ ní lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa kálọ. Lọ́tùlọ́tù la bálúbọ̀sà lórí ètò yìí.
Ṣáláwẹ̀ ló gbé ah, hello.
Hello, Alhaji.
Ah, ọkọ ìyàwó ti wọlé o.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ni o. Ọkọ ìyàwó.
Ṣé wọn fún ìmọ̀ àníkẹ́ tó wọlé?
Ẹ̀rọ akọ àwẹ̀ náà.
Àwẹ̀ nìyẹn bàbá, akóǹgbẹ.
Ṣé wọn fún ìmọ̀ àníkẹ́ tó wọlé?
Kí yín o.
Mo kì í sà, mo kì í bàbá.
Kí lẹ wí?
Mo ní sáwọn aláwẹ̀, ṣé wọn fún kọ́ọ̀lù yìí mà níkẹ́ tó wọlé?
Ah, mo ti ìgbà tẹ́mi tiẹ̀ ti ń rí táwọn aláwẹ̀ tó ń wọlé, èmi gan mo mọ̀ọ́mọ̀ máì tí pè mo jẹ́ kọ́ táwọn aláwẹ̀ tó ń wọ pé tí wọ́n yẹn wà important díẹ̀, àwọn tó fẹ́ gba nǹkan tó máa fi ṣe nǹkan.
Bẹ́ẹ̀ni.
So tí wọ́n yẹn wà important. Ẹ wò adẹ̀kú iṣẹ́ rere náà.
Ẹ wò ibi tí a bá dé nìyẹn.
Aláǹfààní sí fún wa.
Ẹ wá bàjẹ́ kó sí èpè lẹ́nìí. Mi ì fẹ́ gbọ́ pé ó ṣe mistake. Ṣe eré pè yẹn irú àsìkò ìṣínú àti sàárì lẹ́mọ̀lẹ́lì mọ́ rìlíìsì ẹ̀ lọ́dọ̀ yín. Mi ì fẹ́ képe sí lórí rédíò mọ́. Méjì láàárọ̀, méjì lọ́sàn-án, méjì lálẹ́ lẹ́mọ̀ fún lọ́dọ̀ yín.
Méjìlá lẹ prescription.
Nígbà tó bá fún yẹn Nọ́bà.
Normal prescription.
Ẹ bá wa dá sí i. Ẹ ṣeun sir, Mr Abdullahi.
Náà má dẹ̀ kú ti bẹ́ẹ̀dì ẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ Ẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú àlàáfíà ara.
Àmín o. Ẹ ṣe
Ẹ má mo busy completely.
Yes sir.
Ìyàwó mi, mo kí yín o, ẹ kú ètò.
Ẹ kí ẹ̀gbọ́n ìyàwó.
Mo ti ayé gbẹ̀ngbẹ̀, mo ti kí wọn, àwọn ọmọ kọ́kọ́ kí. Yeah. Ṣé rí ọmọ gbogbo àṣírí wọn ti ń tú díẹ̀díẹ̀. Information reaching me bí nǹkan ìfọ̀ nǹkan tó tiẹ̀ yẹ kí n tó wá pè gangan nìyẹn. Wọ́n lọ ti àwọn ọlọ́pàá ti gbé Prime Boy.
Ẹ àti release ẹ, àti release ẹ jáde.
Ẹ èmi tiẹ̀ mi ò tiẹ̀ mọ̀, mo ṣe rí ń fún un ni. Bọ̀ kí ló tún gbé fún?
Ah, etí gbogbo wájú ọmọ náà ni o. Ọjọ́ wọ́n ti fẹ́ mú date coroner inquest. Prime Boy ilẹ̀ ti lé ní kó máa wà bẹ́ẹ̀, òun dẹ̀ máa sọ tẹnu òun.
Wọ́n tún gbé ọmọ yẹn. Ẹ wò ìlú yẹn, kéèyàn fi sẹ́nu, kéèyàn dákẹ́ ni. A ní ṣépele ní rárá tọ̀. Kéèyàn ṣàkàn fọ ọ̀rọ̀ ìlú yẹn, kéèyàn àdúrà la máa ṣe lé ní gbogbo àwọn tí wọ́n wà nídìí ikú Mohbad àti kìnìún yẹn, kálá bá tú àṣírí wọn síta. Kálá tètè
Kó dẹ̀ san wọ́n lẹ́san, ẹ̀san tó bá dẹ̀ tọ́ sí wọn, kó dẹ̀ bá wọn fi lé wọn lọ́wọ́.
Ẹ̀san tó sán, ẹ̀san tí ó tó yẹ irú nǹkan tó ṣe yẹn àti gbogbo àwọn tí kò wá jẹ kó jẹ́ kó máa jìyà, tí wọ́n ń jẹ́ kó máa jìyà, ẹ̀san yẹn kálá bá wa fún wọn padà in manifolds times 50.
Àwọn ìpè tó mature nìyẹn, ìpè tó mature nìyẹn.
Bẹ́ẹ̀ni, kó iṣẹ́ ọwọ́ wọn kó jẹ́ wọn lẹ́jọ́.
Tó Ọ̀rọ̀ tá a gbọ́ nìyẹn o. Wọ́n ní Wùmí lòun ò ṣúọ̀ pé Mohbad ló lọ́mọ yẹn.
Ẹ kò lè ṣe rí, ó kàn jẹ́ kó pẹ́, ó kàn jẹ́ kó pẹ́ fún tiwa. And ẹ mọ̀, wọ́n máa ń sọ pé justice delayed is justice denied. Ẹni ẹlẹ́ni tí ó ti kú, just the fact that pé Mohbad ti kú yẹn, ó jẹ́ kí, but àìní pé kọ́ bẹ̀rù wọn ò ní bẹ̀rù, ìbẹ̀rù Ọlọ́run ò sí fún wọn ni. Ó jẹ́ kó ti jáde. Ohun kan tí gbogbo wa ń sọ látijọ́ ọjọ́ yẹn, ẹ bá gbọ́, grandma náà máa ń sọ, Wùmí jáde, tó bá jáde, kò sẹ́ni tó perfect in life yìí. Tó bá jáde, tó bá sọ nǹkan tó sincerely, àwọn èèyàn ò báàdì tó bẹ́ẹ̀, àwọn èèyàn ò dájú tó bẹ́ẹ̀. Àìmá sọ̀rọ̀ ẹ̀ àtàwọn ìgbésẹ̀ tó wá ń gbé tó ṣe òun dẹ̀ ló tún wá, òun náà ló tún wá kó rẹ̀ síta fi ọmọ ṣé ọmọ yẹn kìsókè àhàrà ní ṣépèlé ni, ọ̀tọ̀ ọmọ burúkú ni, ọmọ burúkú, ọmọ burúkú lọmọ yẹn ló fi ń bá bàbá ọkọ ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, tó máa pè wọ́n, tó máa sọ pé wọ́n máa ṣorí burúkú ni ọmọ. Ṣé wọ́n èèyàn tó wá lọ pé bàbá oníbàbà tó ń bá wọn sọ̀rọ̀ yẹn, ó mọ̀ pé ìwọ náà ò lè ṣoríire.
Ìyá Wùmí dẹ̀ ti sọ̀rọ̀.
Ìyẹn ò ń ṣèpè.
Ó ní àṣírí kan bẹ láàrin Mohbad àti Wùmí pé tó tí Wùmí ò bá lè sọ, òun máa sọ síta láìpẹ́.
Ẹ nǹkan ṣẹ́ mọ́ pé ó jẹ́ kí ìyá ẹ̀ náà ti jáde kó ti ṣe ara àwọn àpẹẹrẹ pé ìyá burúkú ni ìyá ẹ̀ náà nìyẹn. Cause kí ló dé tó jáde láti jọ ìjọ ẹ̀? Ọmọ ẹ ní issue tọmọ ẹ ní is an issue that is concerning the whole world, issue tó jẹ́ pé everybody from the whole world, they are talking about. Ẹ dẹ̀ jókòó síbì kan, ẹ jókòó síbì kan, ẹ ń ṣe nǹkan tí ò dáa. Ẹ wò, àwẹ̀ tóbi gan lọ́wọ́ wa, ó ti gbọ́ oríṣiríṣi nǹkan tó jẹ́ kéèyàn sọ síta lẹ́nu, ó dì mọ́ mi lẹ́nu.
Bẹ́ẹ̀ni, àwẹ̀ yẹn ló ń dè mọ́ mi lẹ́nu. Ẹ jẹ́ kí n tún jẹ́ kí àwọn aláwẹ̀ kí wọ́n kọ́ ráyè pè wọlé. Ẹ ṣé gan, ẹ kú iṣẹ́ o.
Yes, sir.
Aláfàlùbáríkà ṣe fún gbogbo wa.
Ẹ ṣé, sir.
Ayé gbẹ̀ngẹ̀, mo kí yín o.
Mo kí sir, ṣeun.
Olórí láàfin, mo kí yín o, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé sir.
Ó ti dọ̀ṣùgbà tó ń tọ́ mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ ní mímọ̀, tó ń kọ́ ní lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa kálọ. Lọ́tùlọ́tù la bálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀bù wẹ́rí ni. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáàjìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Sáwọn aláwẹ̀ ò fún yín máa rí báyìí.
Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò, ẹnjìníà. Sáwọn aláwẹ̀ ò dín lọ́nà.
Wọ́n jí mi lọ́mí ìfẹ́ mọ̀ igbó tó jẹ̀ tún padà.
Ó ti padà wọlé, ó ti padà ó ti padà wọlé, ó yẹ bá wa dá sí.
Ohun tó ṣẹlẹ̀ ni pé Ẹ ok, ẹ ṣeun. Ṣé ẹ rí àwọn kíní àwọn aláwẹ̀ yìí, ṣé àní máa ṣe prógámù yẹn, bóyá ká máa fún wọn níbi 1 hour, kẹrọ a máa bá wa parí prógámù wọn lọ́tọ̀. Àwọn aláwẹ̀ wọn jẹ́ ká gbádùn prógámù yìí o.
Ayé gbẹ̀gbẹ̀gbẹ̀ gbọ́.
Ayé bọ̀bọ̀.
Wọ́n ní sáyẹn máa wọ́n ṣètò wọn lọ́tọ̀ báyìí.
Nítorí ẹ̀yin aláwẹ̀, a lè fi ọ̀rọ̀ Mohbad ká máa fi dín lọ́wọ́ kẹ́ńkọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó nítorí iṣẹ́ Olúwa lẹ̀ ń ṣe. Ọlọ́dẹ pé lórí ọ̀fẹ́ mi gbígbà tàlàfíà láti fi parí àwẹ̀ láyọ̀ àtàlàfíà. Ẹ̀mí àṣìkà láyọ̀ àtàlàfíà.
Àmín Ọlọ́run.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi lọ, Aláàjì, ẹjọ́ ẹ torí Ọlọ́run, ẹ má gbé òṣùpá kankan fún Nàìjíríà pólísì mọ́ láyé. Ẹjọ́ ẹ torí Ọlọ́run.
Yes sir.
Bàbá wa lẹ jẹ́ nínú stúdíò yẹn.
Yes, sir.
Olóòtú ètò wa lẹ jẹ́.
Yes sir.
Ẹjọ́ ẹ má gbé òṣùpá kankan fún Nàìjíríà pólísì mọ́, ó ti lè kó kéré mọ́ tó.
Ó ti yé mi sir.
Mo ń sọ fún yín láti àná wípé ọ̀rọ̀ tí Wùmí sọ, ó yẹ kí Wùmí kó ti wà ní police custody láti àná yẹn. Ẹ wá wo ohun tí ẹ ti analyse kalẹ̀ láti ìgbà tí ẹ ti wà lórí program kó tó di bí pé mo kọ́kọ́ wọlé yẹn. Ìyá Wùmí ní pé tí Wùmí ò bá ready láti sọ bí ọ̀rọ̀ ọmọ tó bí ó ṣe jẹ́, ipò òun ready Láti ṣe àlàyé.
láti sọ.
Ìyá Wùmí ó mọ ikú tó pa Mohbad, Wùmí mọ ikú tó pa Mohbad. Wùmí dẹ̀ jáde, ó ní gbogbo àwọn tí ó ṣekú pa Mohbad lòún mọ̀, ṣùgbọ́n wọn ò fóun láyè láti sọ gẹ́gẹ́ bí mo ti ṣe sọ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, dájúdájú ikú tó pa Mohbad, ìyá àtọmọ ọmọ. Nígbà tí ìyá Wùmí wá ní pé bọ́mọ òun ò bá lè sọ, òun ready láti defend ọmọ òun. Dájúdájú ẹni tó ní Liam, bó ṣe bá Wùmí sùn, ó ń bá ìyá Wùmí sùn nìyẹn. Bó ṣe bá Wùmí sùn, ó ń bá ìyá Wùmí sùn nìyẹn. Tí Wùmí ò bá ti lè sọ bó ṣe bí ọmọ yẹn, tí Mohbad dẹ̀ pass through gbogbo nǹkan tó pass through nínú ìgbésí ayé ẹ̀ kó tó kú, ìyá yẹn ìyá burúkú ni. Ó yẹ kí Nigeria police kó ti gbé ìyá Wùmí, kó ti gbé sí police custody. Ibẹ̀ ló yẹ kó ti máa sọ gbogbo nǹkan tí ó ń sọ jáde nísìnyẹn. Ṣùgbọ́n mo gbọ́ gẹ́gẹ́ bí first caller tó kọ́kọ́ pè wọlé, first caller bó ṣe pè wọlé tán ni pé ó yẹ ká máa gbé òṣùbà àbàdẹ fún
Kàrímọ́. Ok, bẹ́ẹ̀ni, wọ́n sọ bẹ́ẹ̀.
Òdodo ọ̀rọ̀ ni, nítorí àwọn ẹni ti rí information tó jẹ́ ní ògangan bí jẹ́ Bukky Jesse bó ṣe get gbogbo information yẹn, àwọn ẹni ti rí i. Mo dẹ̀ sọ pé nínú ògìjọ bí gbogbo àwọn kíní ẹ̀ bó ṣe ń lọ ni mo ṣe máa ń sọ fún yín láti ilẹ̀. Ìyá Wùmí ò sí ní Nàìjíríà lóòótọ́ sìn, ó ti kúrò ní Nàìjíríà.
Ṣé èèyàn rẹ nìyẹn? Ṣé àwọn ọlọ́pàá Nàìjíríà nìyẹn? Ó yẹ kí IG of police kó ti dìde, kó ti gbé ìgbésẹ̀ láti àná. Driver tó wá gbé nísìnyí, Aláàjì, gẹ́gẹ́ bí mo ti ṣe sọ tẹ́lẹ̀ kẹ́tún tó pè mí padà ń sìn yìí, kó tó kọ̀ kẹ́ tó pè mí. Prime Boy yẹn, ẹ já máa gbàdúrà fún Prime Boy o. Tí ìrànlọ́wọ́, ọ̀rọ̀ tí mo sọ tẹ́lẹ̀ kó tó kọ̀ tiẹ̀, ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá lè ṣe, tẹ́ ẹ bá lè pe bàbá Mohbad, ṣé ń gbọ́rọ̀ mi?
À ń gbọ́ yín sà.
Lọ́ọ̀yà bàbá Mohbad tó bá lè tètè gbéra correct Nigeria Police, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Prime Boy o. Tí nǹkan bá ṣe Prime Boy, ṣé mọ̀ pé àṣírí tó bẹ lọ́wọ́ Prime Boy tó fẹ́ tú ní court, ìtorí ẹ̀ náà ṣe mú Prime Boy náà tì mọ́nú ilé o. Tí wọ́n bá dẹ̀ lọ ṣe nǹkan fún Prime Boy, inú bàbá tó bí Prime Boy pẹ̀lú ìyá tó bí Prime Boy, inú wọn ò ní dùn o, tí bàbá Mohbad o. Tí lọ́ọ̀yà bàbá Mohbad bá lè tètè gbéra báyìí sìn, wọ́n tètè mọ̀ nǹkan tí wọ́n bá máa ṣe. Káfà dá ràn wọ́n lọ́wọ́, wọ́n lọ tètè gba àkóso ènìyàn. Mohbad ti pàṣẹ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórí ilẹ̀ alàyè tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà ọkùnrin míì kò lè fi ẹ̀mí gbé e, kò lè fi ara gbé e mọ́.
Ayé ìsọ̀rọ̀ ẹ̀, ayé ìsọ̀rọ̀ ẹ̀.
Ah, ọmọ yẹn ti pass through a lot of bad things. Mi lè parọ́ fún yín, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin kan wà bí mo ṣe sọ tẹ́lẹ̀ sẹ́, wọ́n specialize wípé wọ́n máa tẹ̀lé ìyàwó oníyàwó, wọ́n máa tẹ̀lé ìyàwó yẹn gọ́sẹ̀, wọ́n á tún mọ ọkọ ìyàwó ẹni tó ń tẹ̀lé o. Ṣùgbọ́n Ọlọ́run yóò da ìyàwó títí wọn fún wọn gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú tẹ́lẹ̀, tó jẹ́ pé tinútinú ni obìnrin fi wà pẹ̀lú wọn. Obìnrin ò lè pẹ́ tán gẹ́gẹ́ bí mo ṣe sọ. Irú ẹ̀ gangan bí àwọn obìnrin burúkú àtàwọn ọkùnrin burúkú yẹn wọ́n ṣe ń ṣe, wọ́n tún wá wò pé yes, bóyá káwọn padà rú èèyàn kan tó bá mọ̀ pẹ̀lú ìyàwó wọn yẹn, tí wọ́n á lè ṣe é ṣe ni. Ojú Ọlọ́run fọ, etí Ọlọ́run ò dì. Gbogbo ìgbésẹ̀ tí Wùmí ń gbé, Mohbad ti mọ̀ rẹ́dì tẹ́lẹ̀. Gbogbo ṣe lọ tó lọ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin sùn. Òun la fi ń sọ nípa àwọn obìnrin burúkú tó níyàwó sílé tó jẹ́. Mohbad ti pass through a lot of bad things. Ọlọ́ọ̀bá á ràn wá lọ́wọ́ o. Justice for Mohbad, justice for Mohbad, justice for everybody. Ẹ máa bẹ́tò yín lọ, mo sì máa pè é padà sẹ́ẹ̀.
Ẹ ṣe sà.
Ẹ ṣe pè mí padà wọlé òkú náà.
Ẹ ṣeun.
Wàhálà. Ètò Kọ́dìrì Àmúsà tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ ní mímọ̀, tó ń kọ́ ní lọ́wọ́.
Ah, grandma náà rápálá wọlé o.
Hello.
Grandma, mo lẹ́yìn náà rápálá, báwo lẹ ṣe ráyè wọlé?
Ah, ọmọ rápálá ni mí. Mo fẹ́ fún wọn lódò.
Ẹ ṣe grandma, àwọn aláwẹ̀ ló ṣùgbọ́n yín o, àwọn aláwẹ̀ ní o.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, ẹ̀rùn gbé òní gbé wọn lágbára Olúwa. Bọ̀ èmi ò bá mú ìmọ̀ràn kan wá, bóyá kẹ́kẹ́ ní àwọn tẹ máa bóyá six people ẹ máa ṣe o, bóyá seven people ẹ máa ṣe. Tẹ bá dẹ̀ ti ṣe, ẹ ti close the chapter yẹn nìyẹn. So ẹ lè fún chapter fún àwọn tó bá fẹ́ dá sí program. Ìmọ̀ bá ní ká tún try yẹn.
Ok, good idea ni mo, good idea ni mo bá a ṣe máa ṣe nìyẹn. Five to, ok, iye tá a máa ṣe lójúmọ́. Ok, good idea.
Bẹ́ẹ̀ ni, so ẹ mọ̀ pé
Ẹ á jẹ́ pé ẹ̀yin aláwẹ̀ àti kúrò ní chapter ọ̀dọ̀ ti yín o, ó tún dọ̀la o.
Bẹ́ẹ̀ ni, honestly, ó tún dọ̀la, so ẹ lè bọ́ sí program.
Ẹ wò ó. Idea yẹn la máa máa lò látọ̀la lọ, a máa máa announce látọ̀la lọ.
Ẹ ṣé gan.
Ẹ ṣe mọ́ mi.
God bless you. Ẹ kú ètò, ẹ kú àtúntònú. Mo kí ayé bọ̀bọ̀, ayé mighty, ayé Canadian, mo kí everybody. Mo mọ̀ pé ní pẹ́ máa lọ kí kébì náà ṣe pápápá so that àwọn ẹlòmíràn náà lè pè. Ẹ mo kí olórí láàfin eyín fún jowó ìbàdí àrùn ọ̀kan láwọn aya mi dáadáa.
Ọmọ àti ìgbà mọ́ yín lọ́wọ́. Grandma.
Ẹ no, ẹ má gbọ́ tẹ́lẹ́gàn táwọn ò tó bẹ́ẹ̀. Ṣọ́fẹ́ kí fagbára obìnrin hàn wọ́n.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ bá mi sọ fún àwọn dáàlì Abdullahi, ẹ mọ̀ kọ́ bá jẹ́ kí fagbára obìnrin hàn wọ́n o.
Ẹ má bínú.
Ẹ fàyà ní.
Wọ́n ti filẹ̀, wọ́n ti filẹ̀ mọ́.
Ẹ ṣe.
Wọ́n ti filẹ̀.
God bless you, sir. Ẹ ṣe, ẹ ṣe alájí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí n ṣe ṣókí. Lákọ̀ọ́kọ́, èyí tẹ́ kọ́kọ́ sọ ti Prime Boy, bó ṣe yẹ kó rí náà lórí yẹn.
Boy gan ṣe bí ó ti yẹ kó ti lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tipẹ́. Ó yẹ kó ti lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó lọ give report, òun àti Slender àbí Spender, nǹkan kan mú wọn ò lọ. Ṣẹ́rí téèyàn bá ti wọ́n ní ẹni tó bá ti mọ nǹkan tí tó gbé dání ẹ̀, ó yẹ kó mọ nǹkan tó lè ṣe láti protect ara ẹ̀. Kò ṣe é. Ṣe é àwọn aráàlú, mo sọ fún yín, àwọn ọlọ́pàá Nàìjíríà, èmi ò trust wọn. Even gan bẹ̀rẹ̀ lọ́ọ̀yà dádì ìmọ̀lẹ̀ ìsí ló yẹ kó bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ ń sìn, kó lo technique tó ń lò ní tó ń fi kọ́ wọn ní ìlú yìí, kó wá bẹ̀rẹ̀ sí ní máa lò. Tó bá jẹ́ pé wọ́n máa gba international lawyer pẹ̀lú wọn ni tó dóyìnbó, kó gbà á, kó gbà á pẹ̀lú àwọn arábí wọ́n ní ojúbọ̀rọ̀ kan la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Torí àwọn arábí yìí, gbogbo eléyìí tó ń ṣe, they need to stop, they need to stop it. Ọmọ tí wọ́n gbé yẹn, wọ́n máa pa ọmọ yẹn síbẹ̀ yẹn, kẹ́ máa wòran. Wọ́n kì í ṣe pé wọ́n máa pa pé ó kú o bọ̀, wọ́n máa pa sára. Nǹkan tó ń ṣe fún Abíọ́lá ló fẹ́ ṣe fún bọ́ọ̀ yẹn. Tó kọ́ tètè kí lọ́ọ̀yà tètè bẹ̀rẹ̀ sí ní pariwo sí i, kó bẹ̀rẹ̀ sí ní pariwo. Ok, Ìwùmí jáde, ó lóun mọ àwọn tó pa partner òun. Wọn ò lọ gbé o, wọn ò lọ gbé. Kí ló wá dé tó lọ gbé Prime Boy? Wọn ló kó wọn àti Spender àkọ́wá, wọ́n fi Spender sílẹ̀. Kí ló dé tó fi Spender sílẹ̀ àti kílẹ̀ ṣe ń pè? Kí ló dé tó fi sílẹ̀? So lawyer need to act on it immediately. Ṣé wá rí ti kí lorúkọ ẹ̀, kí lorúkọ ẹ̀, nurse, tí nurse yẹn, wọ́n jọ plan ẹ̀ ni, wọ́n jọ plan ẹ̀ ni, because it's a plan work. Wípé má worry, nǹkan lọ síbẹ̀ yẹn, tí wọ́n bá tiẹ̀ tiẹ̀ mọ́lé, àá tú ẹ̀ síta. It's a plan work because wọ́n ti mọ gbogbo àwọn èèyàn bọ́, wọn ò mọ Ọlọ́run, wọn ò mọṣẹ́ Ọlọ́run. Then Wunmi tó lóun ò mọ ẹni tó lọ́mọ. Then daddy mi, point of correction, ayé bọ̀bọ̀, ayé máìtì, ayé gbàgbà, ayé kàníyà, ẹ̀sọ́ lẹ́ẹ̀kan, ẹni obìnrin ló mọ bàbá ọmọ.
Yes, ma'am.
Kó ṣe gbogbo obìnrin o, kó ṣe gbogbo obìnrin bíi Wùmí Kayamata tó yẹ pé irú wà ògiri wá ni. Tó bá yẹ pé obìnrin tó wà nínú ilé ọkọ ẹ̀ tó yẹ yín tí ò ṣe àṣemáṣe ní a lè sọ wípé òun ló mẹni tó bímọ fún, tó mọ. Àwa máa ń ṣe period náà. Tẹ bá ń ṣe period, amọ̀gbà tí a lè calculate ìgbà tá a lè lóyún tó yẹ yín. So irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn la lè sọ wípé wọ́n mọ ẹni tó bímọ fún. Irú Wùmí Kayamata yìí kò lè mẹni tó bímọ fún ọ because kọjá ní ẹni máa wá máa dògìrì sílẹ̀, wọ́n lè lọ tí kò lè mọ̀ kí yóò gbọ́ àwọn obìnrin olóṣèlú náà máa mọ ẹni tó lọ́mọ fún, tí kò lè ṣe kò èmi kò yà mí lẹ́nu. Ẹni pé mo ti máa ń sọ all the time, kò yà mí lẹ́nu. Everybody knows that Liam is not Mohbad son. Àti sọ lórí program yìí so many times pé kò lè jẹ́ ọmọ ẹ̀ tó fi àtọ̀ ẹ̀ bí mo ti fẹ́ nu ara mi sọ kó lóun máa jù sí lagoon. Kò tó bẹ́ẹ̀. Kò ń ṣe ọlọ́ba ni tó bá ọmọ ọlọ́ba ni tó bá ṣe yẹ àkọ́bí ẹ̀ tó ti jọ́kùnrin, àwọn lóun fẹ́ sọ sí lagoon. Kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ti fi pẹlẹbẹ mọ́ lè jẹ. Torí ẹ̀ lọ́lẹ̀ ṣe pa wọn yẹn. Torí ẹ̀ ní àti ní ká sọ ẹ ká fi ọ̀rọ̀ ká fi kọ́ gba yọ̀gàn aláàjì ló ń kì wá lọ́wọ́ kò bọ̀dà wá ṣe lábẹ́ àwọn abiyamọ ṣe lábẹ́ gbogbo wọn pátá náà máa kàbó sọ fún yín. Ọmọ orí igbó orí ìjókòó kò ń ṣèpinnu inú àwẹ̀ làwà orí ìjókòó tí táwọn fi justice. Ọmọ yìí ni ẹ mọ òkòtó, ẹ mọ bá ṣe máa ń ta òkòtó, tá a máa ń ta òkòtó tó kòtó yẹn máa bó ṣe máa yí kiri nìyẹn. They will never have peace. Mo lè sọ fún mi, we will never have peace until tó bá bó síta tó sòótọ́. Ok, ìgbà tó gbọ́dọ̀ máa mọ màmá Mohbad lọ sí ṣèbí màmá ẹnu màmá Mohbad lọ white náà. Mo ti ní ká máa pè é ní màmá ìmọ́lẹ̀ gan.
Abọ́sẹ̀dé.
Bọ́sẹ̀dé, ẹnu ẹ̀ máa ń white tó ń fi ṣe ẹ̀sìn yẹn tó wọ́n wà ń bẹ̀. Kò ṣe bèrè pé ẹ̀jọ́ kí ló ń ṣe obìnrin. Mo ti sọ àní ọlọ́pàá láti gbé gbogbo wọn, ọlọ́pàá láti gbé lọ́yà, lọ́yà, ọlọ́pàá láti gbé kí lorúkọ ẹ̀, kí lorúkọ obìnrin ṣe yìí, obìnrin ṣe yìí àti ẹ̀gbọ́n ẹ̀. Ọlọ́pàá láti gbé Dàrúṣà International Embalmer, ó lọ́wọ́ láti gbé Splendor wọn láti gbé wọ́n ní the first one tó máa kọ́ gbé gbogbo àwọn tó wà nínú ilé yẹn àtàdúrà àdúrà gbé mi gbogbo pátá ló yẹ kó fún gbogbo àwọn 15 people tí wọ́n mi dárúkọ. Kúlẹ̀ ní sọ̀rọ̀ sí lọ fíṣ àwọn 15 people yẹn tó ẹ ṣe Prime Boy ló ń lógo mọ́, tó ń lógo mọ́, tó ń lógo mọ́. Wọ́n hàn pé Prime Boy ti sọ gbogbo tẹnu ẹ̀ ṣá. Wọ́n hàn kó ti sọ gbogbo tẹnu ẹ̀ fáwọn lọ́ọ̀yà so that tí wọ́n lè fi nǹkan ṣe, so that ìyá lè wà ní àkọsílẹ̀. Ẹ jẹ́ ká máa ṣáàdì wọn sí pé nǹkan kò gbọ́dọ̀ ṣe Prime Boy. Gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀ nípa justice mọ́lẹ̀ kí gbogbo ká máa sọ nǹkan kò gbọ́dọ̀ ṣe Prime Boy bẹ́ẹ̀ yẹn. Ọ̀rìnra kókò gbọ́dọ̀ ra wẹ́dà ó jẹ̀bi o, wẹ́dà ó jàre, suspect òun náà gbogbo ọlọ́mọ sọ̀rọ̀ wá lẹ́nu wò. Bàbá Fálànà, ẹ kú iṣẹ́ o.
Ẹ kú iṣẹ́.
Wọn kò ṣe.
Àwa bí a mọ a lè gbàdúrà fún yín náà because ìwú bí mo sọ láti gbé wọn mo ní ìwú mi máa ti sọ òótọ́ fún bàbá Fálànà. Tí wọ́n sọ pé òun ò lè lọ sí ọ̀dọ̀ lọ́ọ̀yà mi, ipe kí lọ́ọ̀yà yẹn lọ ṣe tí wọ́n ti sọ fún wọn nù náà. Ẹ ẹgbọ́n àti ṣe ń sáré báyìí bí ẹ̀yìn kú mọ́ ẹ̀rẹ̀ láwọn ọmọ Sanwó-Olú ó káre o. Mo gbọ́ pé ọmọ ẹ fẹ́ má rì, wọ́n fẹ́ má rí ọmọ ẹ, ọmọ ọlọ́mọ wà ní mọ́ ẹ̀dẹ̀ mọ nǹkan tó pa ọmọdé yìí. Ẹ gbòmọ yẹ kọ́kọ́ kúrọ́ fún wa, ẹ kúrọ́ fún gbogbo àgbáyé. Inú àwẹ̀ ni Christmas, Christian and Muslim, inú àwẹ̀ la wà. Àwọn ọmọ nǹkan tá a máa ṣe fún yín nígbà tá a bá fẹ́ sínú. Ẹ kúrọ́ fún wa ipe ti ṣe test, ẹ̀ ṣe test. Ṣé kìí ṣe ìtìjú nìyẹn? Odidi odidi gómìnà Lagos State, ẹ káre, ẹ bẹ̀rù yín ní bodè, ó lè onígbé lọ wà láìkàlà, ó lè onígbé lọ, wọ́n lè bá yín dèkì ẹ̀, wọ́n bá yín dèkì, gbogbo yín lè máa jẹ́ yín yín níṣu. Àwọn ní justice lórí ikú ìmọ́lẹ̀, àwọn ní wọ́n lè gbọ́rọ̀ sùn every day ni máa sọ pẹ̀lú nǹkan tí Ọlọ́run fi sínú mi tí mo fi jẹ́ abiyamọ. Mo máa ń sọ fún ìmọ́lẹ̀ ni pé ìmọ́lẹ̀ ò gbọ́rọ̀ sùn, ó ò lè sùn. Justice must prevail. Gbogbo àwọn tó dẹ̀ ní ẹ̀lẹ́gbọ̀dọ̀ ó láti ṣèkà fún wọn, kó ṣèkà fún wọn, kó bẹ̀rẹ̀ sí ní máa kà, wọ́n dẹ̀ máa kà. Ṣẹ́rí gbà tí mo gbọ́ program tẹ̀sọ̀ yìí, mo ń sunkún nínú mi ni ipe Ọlọ́run má jẹ́ kí tiwa kó gbé, torí inú mi ò dùn. Ṣẹ́rí lápá kan bí mo ṣe máa ń sọ̀rọ̀ sí Wùmí, apá kan mo tún máa ń fi ń gbàdúrà fún pé ìwọ Ọlọ́run jọ̀tọ̀, Ọlọ́run má jẹ́ kí ti bàbá lọ́ba kó gbé, má jẹ́ kó ṣiṣẹ́ lásán, má jẹ́ kó ṣiṣẹ́, kí ọmọ yìí kó jẹ́ ọmọ ọmọ wọn sódà tó bá àti ìṣọ́ máa rí ojú Mohbad lára ọmọ yẹn, wọ́n á lè máa sọ pé tèmi lélẹ́yìn, nǹkan tó filẹ̀ fún mi lélẹ́yìn. So inú mi bàjẹ́, inú mi bàjẹ́, honestly, inú mi bàjẹ́. Bọ̀wù mi bí mi wọ́n ṣe bàjẹ́ yẹn, mi ní ṣe pè fún ẹ. Gbogbo ẹni tẹ wà nídọ̀rọ̀ bí mi ṣe bàjẹ́ yẹn, tí dásìgbà tí mo ti gbọ́ tí tọkàn mi ò balẹ̀, màá máa ṣe lábẹ́ àní ṣe lórí kínní tí ọwọ́ olú màá máa ṣe lábẹ́ gbogbo yín pátá àti àwọn ọlọ́pàá àti Kàrímọ́. Ẹ wá ní Kàrímọ́ sọ̀rọ̀, ẹ má dà, mo sọ fún yín, ẹ má dà àti Kàrímọ́ àti yára Kàrímọ́, ẹ má dà gbogbo ọlọ́wọ́ o, wọ́n ti forí gbálẹ̀ o. Kàrímọ́ kó ló bọ́ sórí social media tó bẹ̀rẹ̀ sí ní sọ pé bàbá Mohbad òun ní kó má ṣe òkú, kó má ṣe òkú. Àwọn kan tó fẹ́ lọ ara sọ mà tó gbogbo èmi tó ti yà wọ́n wá kó jẹ́sì. Ẹ má bìlí gbogbo wọn. Counterfeit ni wọ́n, chameleon ni wọ́n, ẹ má bìlí wọn. Ẹ jẹ́ kí sẹ́lẹ̀ mi láyé, ẹ má dé tó bọ̀. God bless you, Alhaji.
Ẹ ṣe mọ́ mi. Ẹ já máa lọ lé àyè gbẹ̀gbẹ̀, ẹ já máa lọ lé tó ẹ̀yin aláwẹ̀, ẹ jẹ́ ìkú tó dọ̀rọ̀ àwọn, ẹ já sọ ìkú di ọ̀la. A sọ fún pé 5 p.m. Nigeria time, 4 p.m. Ghana time. Ẹ má wùlé dúró wà lórí Facebook, ẹ jẹ́ ká pàdé ní orí rédíò. Bó ṣe jẹ́ nìyẹn, ayé gbẹ̀gbẹ̀, já máa lọ lé.
Ẹ jẹ́ ká máa kí gbogbo wa pátápátá pé ẹ ṣé o, ẹ kú àdúrótì, àtẹ̀yìn tí ẹ dá sétò, àtẹ̀yìn tí ẹ ráyè wọlé la kí pé ẹ ṣeun. Kó tó dìgbà tàtúnjọ máa pàdé, orúkọ tèmi náà dàbí Bọ́lá Lágbàjú tí ogun ìmọ̀ sí ayé bọ́bọ́ àti lórúkọ àdúfẹ́ akéwì là ń kí yín pé ire o.
Eré kàbìtì tó. Ẹ ṣeun gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ àmọ̀rírì yín fún gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa, àmọ̀rí yín bá o, ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o, QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.